Kò sígbà tí wọn ò ní sá lọ fún yín. Àwọn ọmọ ṣe tó lódùmarè ọba ń dá sílé ayé kọ́dà wọn ẹ̀ sọmọdé mọ́. Bíkì tó lódùmarè ọba fi sáwọn ọmọ ṣe lórí kọ́dà kìí ṣe kèrémí. Ibo ni tiẹ̀ dọ́gbọ́n gbà lọ? Ibo ni wọ́n ṣá lọ sí àgbàlá, wọ́n ṣá lọ ságbàlá, wọ́n ṣá lọ sẹ́yìn kò lè. Gbogbo ìgbà ni, "Daddy, are we not going to school?" Ṣé mi mọ bí yín ni? Nbí bàbá yín ló kọ yín tì mí, kò sì tí ì fowó iléèwé ránṣẹ́. Ọgbọ́n ni wọ́n dá. Àwọn ọmọ nǹkan ṣe náà máa ń rìn kiri ẹ̀gbẹ́ ìgànná bílẹ̀ bá ti mọ́. Jẹ́ ń wò bóyá wọ́n ti bọ́ ta, torí wọn ò mọ̀gbà tí wọ́n dìde lórí ẹní. Ṣé ọ̀ wọn ẹbí mọ bí bàbá yín ni? Ẹ̀yin ẹ̀mẹ̀rẹ̀ ọmọ wọn wọ̀nyí. Ṣé ọ̀ wọn ò jẹ́ ń sùn mọ́jú? N ò mọrú àwọn ọmọ karambà ní táwọn jẹ́. Lórí tí wọ́n mọ́ṣẹ́ tètè fòdìdé lórí ibùsùn mi. Mo wá dẹni tí wàá ń jókòó sórí sọ́kàwé lẹ́yìn ẹ̀kúlé mi. Ọgbọ́n ìyá, ọgbọ́n òsì tólódùmarè ọba ń fi sọ́pọlọ yín láti inú oyún wá. Àjọ máa wọ̀ mọ́ra wa lọ́wọ́ ni. Nígbà táwọn ọ̀gá yín wá lé yín sílé. Ẹ dúró ná o. Mo ṣèrántí arábìnrin kan tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ fún mi o. Bóyá tí wọ́n ṣe náà nu, Honorable àbí kí ni wọ́n ń pè é. Ah, àwọn ọmọ yìí ti wá mi wá sẹ́yìn kò lé. Ẹgbẹ́nu yín sọ̀hún ó jẹ bàbá bàbá lọ́tún, bàbá lósì. Ẹ̀mẹ́ lóde, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ṣe ẹ fẹ́ jẹun ni àbí kí ni? Ẹ má béèrè owó iléèwé kan lọ́wọ́ mi o. Bóyá ń tiẹ̀ wá. Mo ti gbọ́, mo ti gbọ́, ẹgbẹ́nu yín sọ̀hún. Ẹ máa bọ̀ ń àyín. Ṣé ọ ẹ ìjòrò mọ̀ kí ló fẹ́? Ọ̀nà nu ètè àtẹ̀yìn ni wọ́n fi máa sọ̀rọ̀. Are we not going to school? Èèbó òsì ni wọ́n máa rán lẹ́nu pọnranpọn. Ṣé ọ máa lọ́jọ́ ọ̀yá máa lọ ẹ lọ sùkúù. Are we not going to school? Wọ́n tún ti jẹ́ kí ròónù mi ó tún ti lé kan sí. Are we not going to school? Ọ̀yá mọ̀ ń gbọ́ wọ, kí ni ìwọ náà fẹ́?
Bàbá.
Mọ̀ ń gbọ́ sọ̀ńtọ́ fẹ́ sọ. Bàbá bàbá ni wọ́n mọ̀ pariwo bí àfiṣe.
Let me give you an advice.
Èèbó náà ní bí kàṣí kan. Bàbá, let me give you an advice. Irú rẹ̀ lọ́mọ fún mi ládùfáìsì. Ọ̀yá mọ̀ ń gbọ́ o.
Can you take us to Honorable? I believe you pay our school fees. Is the one that paid Bola school fees, my schoolmate.
Ẹ wá gbọ́mọ yìí ni ṣí ọ yọ ọmọ àdìfáìsì mi nu ní tèmi náà sì ti ń rò tẹ́lẹ̀ nu. Ẹ ẹ can you take us to honourable? Is the one that paid Bọ́lá school fees. Bọ́bá wá sanwó school fees Bọ́lá school mate rẹ̀, ṣe dandan ni kọjọ́ náà ní ọ̀sán tiẹ̀ ni? Ọ̀yá gbóhùn wájú mi, òjè máa ń lọ. Mọ̀ ń bọ̀. Amúnibú ni ẹran ìbíyẹ àwọn karambà ní ọmọ tó lódùmarè ọba ń dà sílé ayé láàkó tá a wà yìí. Ẹ ń fún mi ládùbáìsì kí n lọ sọ́dọ̀ honourable. Honourable ọ̀nà ẹnìkan ti sọ̀rọ̀ rẹ̀ fún mi. Èèyàn kan ló sọ̀rọ̀ honourable ọ̀hún fún mi. Obìnrin lọ́nọ́rẹ́bù ọ̀hún. Mo gbọ́ pé bí ṣe ń ṣe fọ́mọdé ní í ṣe fàgbàlagbà, ní í ṣe fọ́kùnrin, ní sì ń ṣe fọ́bìnrin. Obìnrin ni, àmọ́ wọ́n lóbìnrin bí ọkùnrin ni. Wọ́n ló fẹ́ràn àwọn aráàlú ẹ̀. Gbogbo ibi tóbìnrin ọ̀hún ti jẹ́ deputy governor lẹ́kìtì yìí, ní gbogbo Èkìtì tá a wà yìí, gbogbo bẹ̀ ni wọ́n ti fẹ́ràn rẹ̀. Ẹni tó sọ̀rọ̀ rẹ̀ fún mi, wọ́n wá nọ́mbà rẹ̀ jáde lórí fóònù mi. Ọmọ Kẹ́hìndé ni, àmọ́ Ògùn State làwọn wà. Ọmọ Kẹ́hìndé, ọmọ ìyá Aminatu Àdìgún. Ọmọ ní tí mo fi sítọ̀ rẹ̀ náà nu. Ọmọ ìyá Aminatu Àdìgún, Kẹ́hìndé ọmọ Aminatu Àdìgún, APC women leader n'Ogun State làwọn wà. Mo ti rí nọ́mbà rẹ̀, jẹ́ ń send ẹ̀. Hello, hello, Mr. Kẹ́hìndé.
Àkójọ mẹ́ta o, àkú bórílẹ̀-èdè yìí ṣe rí. Ó ní nǹkan tí mo ṣe afẹ́ bá yín sọ. Bàbá àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ mi yìí kì í tí ì fowó iléèwé wọn ránṣẹ́. Ṣe é ṣe mọ́jọ́ kan tẹ̀ ń bá mi sọ̀rọ̀? Ẹ̀ ń sọ pé ẹnìkan ń bẹ ní Èkìtì táwa wà yìí. Honourable tẹ́ ẹ pè lóbìn, deputy governor Èkìtì State. Tẹ́ ẹ ní í ṣe gbákejì bàbá wa Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. Ìbẹ́ lóbìnrin ní gbákejì rẹ̀. Ẹ bàbá wa, gbogbo wa la mọ̀ pé ń ṣe dáadáa lẹ́kìtì. Tọmọdé sì fẹ́ràn rẹ̀, tágbà fẹ́ràn rẹ̀. Àmọ́ ẹ ní deputy rẹ̀, ẹ lóbìnrin ni. Ẹ ló sì fẹ́ràn aráàlú. Ẹnu ní kinní kan center gan tó jẹ́ pé tí máa ń ràn àwọn aláìní lọ́wọ́, àwọn tó bá kù díẹ̀ káàtó. Ilẹ̀ ti porúkọ rẹ̀ Chief Mrs. Monisade Christiana. Chief Mrs. Ẹ̀mọ́ ń gbọ́ ohun lẹ̀lẹ̀ mẹ́fẹ̀ẹ́ pè ní o. Chief Mrs. Monisade Christiana ọ̀dà náà. Chief Mrs. Monisade Christiana iná ni mò ń sọ, obìnrin ni. Ẹ dákun, bó o lọ́ ṣe lè rìn mẹ́ náà lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ yìí. Yọ ṣe. Ṣé a ṣe mọ̀ páwọn olóṣèlú kan ń bẹ tó jẹ́ pé wọ́n máa ń ṣá fún yàn ni? Bẹ́ẹ̀ bá dẹnu ọ̀nà lé wọn, àbẹ́ bá pe nọ́mbà wọn, kódà wọ́n sọ pé òyìnbó ni wọ́n mọ̀ ṣọ́ra yìí. Kódà wọ́n lè sọ pé wọ́n ń bẹ lábùjá, wọ́n ń ṣe mítìn lọ́wọ́ tí wọ́n fi parí tẹ̀ náà wọn bí àṣà àwọn eléèbó. Ẹ ní rí mi wọn látàn kankan. Àwọn ò rí bẹ́ẹ̀. Ẹ̀yìn kí lẹ ti porúkọ wọn o? Ṣé fún Mrs. Monisade Christiana, deputy governor Èkìtì tó ẹná tó fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì. Kò séwù, wọ́n wọlé, wọ́n wọlé níbi táwọn ọ̀ṣà bàbá mi ń bẹ. Ǹtí n bá ti fẹ́nu mi yìí sọ, àṣẹ ti gùnnù ni. Wọ́n wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Gbogbo àwọn Èkìtì pátápátá ni wọ́n dìbò fún wọn. Nbí kẹrẹlẹ ni wọ́n ti jáde. Ẹ kó kọ ìyá rẹ̀ sínú bébà kan, wọ́n mú ránṣẹ́ sí mi, wọ́n fi sídìí òòṣà mi, wọ́n ṣàdúrà fún ìlú tó ti jáde gan níkẹrẹ tí wọ́n ti fẹ́ràn rẹ̀. Ọmọdé fẹ́ràn rẹ̀, àgbà fẹ́ràn rẹ̀. A nílò ká ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan sáwọn. Olódùmarè ọba jẹ́ kí gbogbo àwọn èèyàn dìbò fún. Kò tiẹ̀ nípa ṣẹ̀ṣẹ̀ ń ṣàdúrà, ẹ mọ́ jẹ́ ń tàn yín. Ṣé ẹ mọ̀ pọ́mọ iléèwé tó lọ sọ́dọ̀ babaláwo ni tó lẹ́ṣàmù táwọn fẹ́ ṣe yìí, òun fẹ́ páàsì. Tí babaláwo ní ọ̀dà òun ó ṣoògùn kan fún ọ lọ́rẹ̀ẹ́ ra láńtà wá, èyún àtùpà tá a tàn látijọ́. Ẹ̀ ń gbọ́ wá ràtùpà dé, tó wá gbàtùpà lẹ̀. Babaláwo lòun ti ṣiṣẹ́ sọ́tùpà pé kó mọ gbàtùpà relé. Bọ́ bá ti délé, kó mọ rí dájú pé òun tan àtùpà òun láti aago 10 alẹ́ títí dago 3 òru, kó sì mọ rí pé òun kàwé òun. Bọ́ bá ka geography lónìí, yó ka physics lọ́la, yó ṣe mathematics lọ́tùnla. Yó sì gbọ́dọ̀ mọ ká lójoojúmọ́ ní tẹ̀sàmù ó fi dé. Lọ́mọ bá ń fàtùpà kàwé, ní ó tan àtùpà ní ó sì máa fi kàwé. Ẹ dákun, bí ọ̀bá tàtùpà tí bá ń kàwé ẹ̀, ṣé kò ní páàsì? Ẹ̀yin ọgbọ́n kan tún ni mo kọ́ yín o. Kò séwu o, wọ́n dìbò fún ìyá, ìyá ó sì wọlé ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ọmọ Èkìtì pátápátá, ẹ̀yin Èkìtì sírètì ni wọ́n ti ń rí gbogbo iṣẹ́ takuntakun tọ́nọ́rẹ́bù deputy governor Èkìtì State tó ti ń ṣe. Ọ̀yá jàre, kò séwu, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o. Àfàìdùn ọbẹ̀ ẹ̀yìn kẹlẹ́wé o. Ọmọ ìyàwó ọ̀rẹ́ mi tó dolóògbé níjọ́sí, Olódùmarè ọba ọba ń fọ̀run kọ́rẹ́ mi tó dolóògbé. Ọmọ ìyá mi Nẹ́tù Àdìgún, jọ rántí orin tí mo mọ kan fún ọ ní kékeré. Ọmọ Kẹ́hìndé o, ọmọ Àmínátù Àdìgún, ijó ijó, ọmọ Kẹ́hìndé o, ọmọ Àmínátù Àdìgún. Ọmọ ìyá lídà APC, gbogbo wa ńlá kéré oko délé láṣẹ Èdùmàrè.
Mo ti ṣetán nu ní kí n wá máa lọ ọ̀dọ̀ Honorable. Wọn ò lè ráàyè lónìí. Àwẹ̀jẹwẹ̀mu kẹ̀, kí ni wọ́n ń ṣe o? Fátìdé náà ni. Honorable ń ṣe fátìdé. Ọ̀nẹ́ mọ̀ ní ọjọ́ 28, 28 bí àṣà àwọn eléèbó. Ńlọjọ́ bí ìyá September, oṣù kẹsàn-án tá a wà yìí, kò séwu. Àbájọ tó lódùmarè ọba fi dálé ayé dáadáa tó fi rọ̀ wọ́n lọ́rùn tí wọ́n sì ń ṣe fún gbogbo èèyàn. Wọn ò tí ì rẹ́nìkan tí wọ́n bí nínú oṣù kẹsàn-án tó yọlòṣì nílé ayé. Àwọn tó lódùmarè ọba bá dá sílé ayé lóṣù kẹsàn-án, èèyàn ni wọ́n. Kò séwu. Èmi gan wà lọ bẹ̀ báyìí. Ẹ dákun jàre, àgbàlagbà tèmi máa ń jàlùbọ́sà. Bẹ́ẹ̀ ń bá débẹ̀, ọkàn jẹ́ pé kọ́rọ̀ mi ọmọ dàbí ọ̀rọ̀ ọláwọ̀ ẹ̀tù ni. Ẹ wo, ẹ ní sùúrù náà, wọ́n pè yín padà. Ọ̀ní tún lọ́jọ́ bí ìyá yìí o, kí n mọ lè ṣe o, kò séwu. N ó gbọ́ òòṣà bàbá mi kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ń bá ti débẹ̀ ni wọ́n kọ́kọ́ fi ṣàdúrà fún. Deputy Governor Ekiti State, Chief Mrs. Monisade Christiana Afuye, tí wọ́n jẹ́ deputy bàbá wa Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, èyún gómìnà Èkìtì State. Àwọn ẹlòmíràn wàá fẹ́ pè wọ́n ní báò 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 lọ́tùn báò lósì. Ó ti pẹ́ tèmi ti máa ń gbọ́ bá òun ọ̀mọ̀ pé Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ni. Ẹ dákun, bẹ́ẹ̀ ń bá débẹ̀ kí n mọ kọ́kọ́ fẹ́ sọ fún o, torọ́ ọmọ Kẹ́hìndé. Èjìrẹ́ ará ìṣokùn ẹ̀dùn gbálájá orí igi ọ̀kan mo bèrè jì ló wọlé tọ̀ mẹ́. Ọ ti ní bí n bá ti débẹ̀ kí n kọ́kọ́ bóun kí ìyá dáadáa. Ọmọ màmá Aminatu, ìyá Aminatu, Ogun State APC women leader. Ọmọ Kẹ́hìndé, wọ́n jíṣẹ́ fún ìyá. Àmọ́ kì í ṣe tí nìkan ni wọ́n sọ fún ìyá. Owó iléèwé àwọn ọmọ yìí tí mo kọ́kọ́ fẹ́ lọ gbà káwọn ọmọ wọn lè jẹ́ ìrìlẹ̀ sùn lálẹ́. Owó iléèwé wọn lèmi ọ̀kọ̀ọ̀kọ̀ tì síwájú. Lẹ́yìn ìgbà náà wọ́n jíṣẹ́ tiyín náà. Àwẹ̀jẹwẹ̀mu ọ̀wá mọ́ lọ́rán tó ẹ̀. Bóyá àwọn onílù tí mò ń gbọ́ wọ́n ti ń lùlù ń gbogbo ìlú. Gbogbo ọ̀dọ́ ìlú ló ti tú jáde látàárọ̀. Èmi ò mọ̀ pé ayẹyẹ ọjọ́ bíi ìyá wa Chief Monisade Christiana Afuye, Deputy Governor Ekiti State, n ò mọ̀ pé òun ni. Ìyá o, ọmọ dá kéèyàn máa ṣe dáadáa láyé o. Láṣẹ Òdùmarè tó dálé ayé, tó wá múlé ayé, tó fi sọlẹ̀ sórí omi kà tí ó sì lè yí rárá. Ẹ ní tán lórílẹ̀, ọmọ aráyé ọ̀sìn ní rídìí yín. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, àfọkọ́yẹrí, alápòore tọ́mọ aráyé ń pè lálápòkà, kò ní kánjú gbé yín mì bíi kàlòkàlò. Bẹ́ni bá ti ṣàkọ́kọ́ tó ṣe dáadáa, dandan ni kínú àwọn èèyàn ó dùn sí onítọ̀hún pé kó lọ ṣe lẹ́ẹ̀kejì fún wọn. Ìyá o, a sì ń rán yín iṣẹ́ o. Èmi ń gbẹnu gbogbo Èkìtì sọ̀rọ̀, àtọ̀dọ́ torọ́dọ̀ ni mí. Bẹ́ẹ̀ bá sì tún pè mí lágbàlagbà náà, àgbà náà sì ni mí. Mo tún ń gbẹnu àgbàlagbà sọ̀rọ̀ ní gbogbo Èkìtì pátápátá pé ìyá o, ẹ ń lọ ẹlẹ́ẹ̀kejì straight, ẹ̀yin náà ń lẹ́ padà wọlé torí ẹ ti ṣe dáadáa síwájú. Ẹ ti ṣe lẹ́ẹ̀kínní, ẹ ṣe dáadáa. Ẹlẹ́ẹ̀kejì yìí, a mọ̀ pé ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ nítorí pé iṣẹ́ tẹ́ ẹ ṣe kù, ẹ parí ẹ̀ dandan láṣẹ Èdùmàrè. Àlejò kankan ni ó wàá padà bá yín parí ẹ̀. Torí ẹni tó bá mojú Ògún, ìní ń pa bìnírè o. Ìyá wa Chief Mrs. Monisade Christiana Afuye, Deputy Governor Ekiti State. Ẹ kú ayẹyẹ ọjọ́bí yín òní o. Ní gbogbo ọjọ́ 28 tí wọ́n pè ní 28 September tí wọ́n ń pè ní 9 mọ́gbé ìbò ní gbogbo ọdún pátápátá. Òní lẹ́ ṣèrántí ọjọ́bí yín. Ìyá o, láṣẹ Èdùmàrè, ojú yín, ẹ̀mí yín tó rọ́dún tòní, yóò jẹ́ kẹ́ ẹ rí tẹ̀mí láṣẹ Èdùmàrè.
Ẹ ní rógun ìdààmú lórí ọkọ o, ẹ ní rógun ìdààmú lórí ọmọ. Ohun tọ́mọ aráyé ò fi pamọ́ sí yín lọ́wọ́, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín o. Ìgbà lẹ́yìn ọmọ lẹ́kan sí ni, àwo lẹ́yìn náà sì mọ́ lẹ́kan sí. Ẹ ní pẹ̀dín o. Gbé kò ló bá ti júbalẹ̀, ilẹ̀ máa ń lanu fún ni. Ẹ̀yin, mojúbà yín tó láyé o, mojúbà yín tó láyé o, mojúbà yín tó láyé o. Ẹ jẹ́ bà mí ó ṣe o. Gbogbo ohun tí mo bá ti sọ lónìí, aràn ti rọ̀ mọ́, aràn ó sì rọ̀ mọ́ ni láṣẹ Èdùmàrè. Ìyá o, igba ọdún ìṣẹ́jú kan ni láṣẹ Èdùmàrè. Ọ̀yá jẹ́ ń ṣe àdìde, wọn tètè wá rè múra. Kí n wá máa lọ ọ̀dọ̀ ya Àfúyẹ́, Àfúyẹ́ o, òní lọ́jọ́ ìbí o, Àfúyẹ́, òní lọ́jọ́ ìbí o, Àfúyẹ́, òní lọ́jọ́ ìbí.